Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ojú bá ká ọmọ lọ wọlọmọ tó lè mú láti kìá mọ alẹ́kàgùn lẹ́nu ọwọ́ ṣe ha.
Ọ̀pá wa ni.
Ẹ̀yìn bí ọmọdé lọ mú láti kìá mọ nísì ó sì wá ṣe ha.
Ọmọ.
Ó sì wá sọ̀rọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ kájọba délé ọmọ lọ. Àbí Ọlọ́run ọba tó dá ikú sáyé tí ò ní pa Ọlọ́run tọ́lọ́run ò ní kú. Ọ̀dá oorun sáyà wálé ọmọ kùn á máa sùn, Ọlọ́run ò ní sùn. Ọ̀dá ibi sáyà wálé bí ọ̀pá ibi Ọlọ́run ibi ò ní pa. Ọ̀dá oúnjẹ sáyà wálé á jẹun, Ọlọ́run ò ní jẹun. Ọ̀dá rẹ̀ sáyé, Ọlọ́run ò ní sàárẹ̀. Àfàwọn nǹkan wọ̀nyí tí ò ní sí Ọlọ́run tó dá sàárẹ̀ sáyé àìbẹ̀ẹ́. Ọwọ́ dà nǹkan méjì, ó ju méjèèjì ilẹ̀ fáwọn òmù kan.
Kí ni nǹkan ọ̀hún?
Kàkẹ́ ànábì.
Àṣọlọ́wọ́ bá yín sọ.
Ó dá ọrọ̀, ó sì dá òṣì.
La ilaha illallah.
Ọkọ méjì sọ̀rọ̀ tí a ẹ àwọn kan yẹ olùsì, àwọn kan sì yẹ ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó lọ́wọ́ wa pè mara rẹ̀ àlìgàdé yìí lòun Ọlọ́run. Ẹ lè bá Ọlọ́run kọ́ máa pè ní àlìfàkìrù.
Allah. Kí ló fẹ́ fi ṣe?
Ọba tí èso olùsì, Ọlọ́run tó lówó tí ò ní jẹ́ ọ̀rà.
Allah.
Afagbára rẹ̀ tó ní tí ọgbà lọ́wọ́ ẹnìkan. Àfi bẹ́ẹ̀ bàbá wa Alájí àgbà tòní.
أدام الله حياته حفظه الله ونصره.
Ọlọ́run masa gbogbo táwọn àgbàlagbà tà náà ti jẹ ìta òbí lò, Ọlọ́run bá pọ́lọ̀ṣẹ̀ pọ̀ mọ́ tì í.
آمين.
Gbogbo ẹni ọ̀sán mi ta gbọ́ ní Ọlọ́run sì bẹ́ẹ̀ fáwọn náà. Bàbá gbogbo àfọ̀nfojú rí tàgbàlagbà máa rí tí fi wá dá Ọlọ́run lẹ́bi ẹ̀mí gúngùn.
Ń bọ̀ mọ̀ pé tí wọ́n máa rí ní kí ló ní máa bẹ sí.
Tí kò sí security ní àyè rárá ni gbogbo kan máa láàyè ajé kàsáyà tí a máa lẹ̀ tó bàbá ó ṣe bá tọ́ máa dàgbà bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó dà.
Ọwà. Yorùbá náà ni wọ́n. Yorùbá ni.
Tọ́ méjèèjì.
Bàbá gbogbo àfọ̀nfojú tàgbàlagbà máa rí tí fi wá dá Ọlọ́run lẹ́bi ẹ̀mí gúngùn nígbà wọn kì í tí wọ́n máa rí kí ló ní máa bẹ̀ sí bàbá yẹn ní sàgbákò rẹ̀.
Kí ló ní máa bẹ sí? آمين.
Gbogbo ìwà tá à ń jáwọ́ lọ́dọ̀ yín ayé Ọlọ́run ní pa wá máa yín lójú.
آمين.
Ẹ bá sàbí fún àtọ́jú Ọlọ́run.
آمين.
Àláfíà rẹ tó yanrantí tẹ̀ ní máa fún wúrà ọlọ́ba yọ̀ọ̀dá rẹ̀ fún yín.
آمين.
Ọlágbára la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ bá sọ ní láti fún bàbá àlejò àgbà torí bisimilahi Rahman rahim. Ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín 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 ya Allah.
Àmín.
Bọ́ọ̀lù kí n gbà mo ti kí bàbá Alájí àgbà gbogbo ẹni tí ọmọ rẹ ti gbọ́ yẹ kó kémi náà mo ti kí yín. Bẹ́ẹ̀ ọba ní bàsìkò jẹ́,
A ti dami sórí. Bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ọba ní ba àsìkò jẹ́.
Àwọn èèyàn sì mọ̀rọ̀ sọ nísìnyí wọ́n pé kí a ní wá ṣe kí ní ṣe yìí nísìnyí.
Mo fi bàbá Alájí àgbà kí gbogbo àwọn eléyìí tàbí ní ìyá lọ́kùnrin àti lóbìnrin àtẹ̀yìn àfa tó yẹ kẹ́ ń dá kótó lọ Ọlọ́run ẹ dákun tìrí ń dàkọ́ ọ̀rọ̀ yóò ní dàrú wájú Ọlọ́run.
Ẹ fi kí gbogbo kálukú bá wọn. Torí àsìkò. Tàfojúdi sì kọ́. Àmín.
Ìyá wa àgbà ńgbà kí bàbá náà já kíyà
Ọ̀dà bẹ́ẹ̀.
ìyá gbogbo àwọn ọmọ àlùbáríkà nílẹ̀ ìyá wa gbà ẹ gbẹ́lẹ̀ tìrì àbá àdójú ẹ
Aṣọ aṣọ wọn lápò kí ni wọ́n ṣe ń?
bàbá sí àmàlà fún àkàkà lónìí.
Kò sí wàhálà wọn púlọ̀sì ẹ̀ máa ń tá fílẹ̀ ní ìní.
Wọ́n kò tó tí a nù.
Ẹ
Bó ti rí gangan nu.
àbá àkàkà
Àrẹ̀sọ́ lọ́wọ́ bá yín sà.
Irú alájí àgbà àkùsàlẹ̀ ní ọ̀sẹ̀.
Ẹ kó sí i, á sì gbogbo ẹ̀.
Àkùsàlẹ̀ ní.
Kò sí wàhálà bẹ́ẹ̀.
Bí àwọn tí wọ́n tẹ́ ń di ìwúrọ̀ àwọn báyìí, àwọn ló fi inú kọ́mọ́dù. Àní ní àbọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọmọ wa dé, yọmọ dé. Bàbá ló ń darí yóò fẹsà. Àfà. Ìyá wa àgbà. Màmá wa, màmá wa ọmọ àlùbáríkà. Àyíwá bàá ma. Ẹni ọmọ yẹyẹ tó gbé yàtá ni.
Àwa náà búrákẹ́tì ẹ̀.
Kò bí wo àwa náà búrákẹ́tì. Ìyá ẹ̀yin náà bí wo sí.
Ẹ̀ nínú ẹ̀yà. Àti ní gbogbo àwa ọmọ àlùbáríkà.
Àwọn ọmọ àlùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Ìyá gbogbo wa láǹsàrù sílámù. Màálù mọ́tò wa gbà. Ìyá wa gbà ìyá kíw. Ọba tí ọ̀jẹ̀ yẹn yẹn tán lára wa tó sẹ́rù yìí kù. Màmá kọ́dà bẹ́ẹ̀ bá ń wá kú ọlọ́wọ̀n ní jẹ́ rí.
Àmín.
Ẹ ní lọ báyìí.
Àmín.
Ẹ sì ní rírì òkú ní mọ́kẹ́lẹ́ kú ọlọ́.
Àmín.
Etí yóò ní gbọ̀gbọ̀ púpọ̀ láyé. Wọn àní gbogbo kúkú síwájú yín. Ọlọ́àlàjì àgbà tóbi lọ́dọ̀ ọlọ́wọ́. Ọlọ́àbá tàná. Ọlọ́àbá ti jẹta. Ọlọ́àlàjì àgbà ńlá ńlá.
Àmín.
Inna a'tayna. Bismillahir
Rahmanir
Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ẹ̀yọ́ ọmọ tẹ́ ẹ dúró yìí, àṣẹ ti wá láti fi tọ́ga.
Náà.
Wọ́n lẹ́yìn bá tún dé kàkàkí jẹ́ẹ́jẹ́. Gbogbo ẹ̀yìn yóò gbẹ̀dẹ̀ gbọ́lẹ̀.
Ìsinmi dé bá yín lọ́sàn-án yìí.
Àwa náà ò ṣiṣẹ́.
Ẹ jókòó lẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nìkan wọ́n ní ẹ̀dúró. Gbogbo àwọn yòókù wọ́n jókòó lẹ̀.
Wọ́n ti jòkó.
Àṣẹ ti gùn.
Àṣẹ ti gùn.
Wọ́n jókòó bẹ̀ wọ́n bá jókòó lẹ̀ lẹ́ni.
Ebi bí wọ́n gbà ọ sí bí o ti máa ṣiṣẹ́.
Jókòó tí àwa mọ̀.
Mọ́mí ti yá wa àgbà ìyá kéwú ní kí gbogbo ìyá àdùnnú tẹ bí wa níyì lẹ́yìn ìyá dáadáa tẹ bí wa tẹ wà ní òkú yìí mo kí yìí mo kẹ́ ìyá àǹtí wa mo kẹ́ ìyá àbúrò mo kẹ́ ìtẹ́jọ́ mọ táwa náà tó lè bí akẹ́yìn náà àmọ̀dọ́nà kálukú yẹn ọlọ́run níjọ́ fọ́.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Destiny. Bẹ́ẹ̀ni, afa tó ga.
Àránṣẹ́ lọ́wọ́ bá yín bàbá.
Akọni ọjọ́ báyìí wáyé wá sí wá sí.
Kí ẹ wá sí ní inú tá a gbà ní iná làwa ké.
Àmọ́ wa tọ́ kéwòn ni. Àwọn àgbàlagbà tó kọ́ wa lálẹ́ Kùránì.
Àwọn náà lọ́rọ́ kan kò lè yá.
Àwọn bàbá tó kọ́ wa ní ìlú.
Tí wọ́n sọ wá di ẹ̀lọ́ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtàyọ̀ akùnrin àgbà
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ apàtìkò náà mi gbé.
Àmọ́ ń tọ́ kọ́lé wọn lórí.
Wọ́n fi wá sínú àwọn ẹlòmíì pé wọ́n la fẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà tiwájú yọrí lórí wọn.
Ẹ gbọ́dọ̀ bàbá kí o bèbí ká má kí national mission kọ́.
Bẹ́ẹ̀ni.
Àfa wa àgbà national mission fún gbogbo Ansar Islam gbogbo àgbáyé yányá òkè àfa wa mo dájú òkú sínú ọlọ́wọ́n darí wọn dáadáa.
Àmín.
Mo kí wọn kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn alájẹ àgbà àtàwọn tó bí wọn ẹ wí dáadáa fa.
Rahimahumullah.
Bàbá wa alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Owó àdúrà ìyá wa ni bàbá àgbàlagbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Ẹ sẹ́ni tí ìyá wa ni ẹ kó wa gbogbo yìí kó máa lọ bí tí ibà máa ń lọ. Bàbá àgbàlagbà rí gbìdúmọ̀.
Rahimahumullah.
Bàbá wa national mission àgbà. Bàbá wa gbọ́n wá sí àgbáyé.
Rahimahumullah.
Bàbá wa Sultan Kamaluddin.
Rahimahumullah.
Bàbá wa Khalifatul Awwal. Bàbá wa Khalifa Tànà.
Rahimahumullah.
Bàbá wa Gbalakọ̀ Kaji. Bàbá wa Gbà Olúkadé. Bàbá Sọ̀rọ̀ bàbá Mìmọ́sà.
Rahimahumullah.
Bàbá Àgbàlódé bàbá Àtà. Bàbá Àgbàlẹ̀ Gèrè. Bàbá wa àgbà Basaru Àdáńgbá. Bàbá wa àgbà Ńlá Mọ́tà. Bàbá wa àgbà lọ bàbá wa àgbà Olósùn. Bàbá wa àgbà Allahu Akbar lókè Pàkátà.
Rahimahumullah.
Àfa wa láàyà. Bàbá wa àgbà Salati.
Security.
Àfa àtàkùtì àkẹ́kẹ́ òtìbí.
Rahimahumullah.
Bàbá wa àgbà Lágàkà. Bàbá àgbà lóde Adáná.
Rahimahumullah.
Bàbá àgbà Atẹ́rẹ́. Àfa àti Ayùrẹ́.
Bàbá wa àgbà, Allahu Akbar.
Rahimahumullah.
Bàbá wa àgbà ní ẹlẹ́hà, àfàlẹ́ arúgbó, bàbá wa ní olóòpè.
Rahimahumullah.
Bàbá wa tàràgbà, bàbá wa àgbà tákùtì, àfà wa àgbà dẹ̀mbọ́, àfà darabi, àfà kalambi, bàbá wọlé ọlá, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà dẹ̀mbọ́, bàbá wa àgbà kòkè kòbéèrè, bàbá wa mọ́dà nídìí ọdán jẹ́ tèmi ọ̀dára, alikali àgbà kòbórí nkàrà tó rò fógún nkàrà tó.
Rahimahumullah.
Àfà wa àgbà ní sàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹrà, sàlẹ̀ àkànní, sàlẹ̀ àṣà, sàlẹ̀ kókó, sàlẹ̀ gbóníyà.
Rahimahumullah.
Bàbá àgbà ní gbódòfò, sọ́tàfò, màlẹ́fò, kùtìjìfò, nuwakófò, ìrẹ́fò.
Rahimahumullah.
Àti gbogbo àwọn tẹ́ni wọn bá dọ́dọ̀ wọn yányá bá àti máa kà wọn, Ọlọ́run bá kẹ́ wọn yányá.
Àmín.
Ẹni bá kí wa aládàbí.
Aládàbí.
Àbí akéwò Marikazi.
Marikazi.
Àbí akéwò Abuaji.
Abuaji.
Àbí akéwò Akúnlẹ̀kẹ́.
Akọ̀lẹ́kẹ́ tí ó sì gbẹ wọ́n lẹ́sẹ̀ nígbà kan ló soko lọ́wọ́ ayọ̀ sọpẹ́ bí igbó. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Owó ẹja wọlé.
Ṣé bẹ́ẹ̀ kò ní bámútàjà wọlé kó lè dùn yàn bọ́mọ ní ẹja wọlé wà lọ́kọ̀ bí ẹran.
Àwọn àfáà wa
Kò ní àbúrú ẹlẹ́hà fáwa kò ní jìyà. Àwa náà tí wọ́n kọ́ ká má máa nira. Ọlọ́run tó ní wíwí kó fún wa wí. Sáàtì àtó ní mímọ́ kó fún wa máa lọ láwọn bàbá tí a lò máa wá.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́san tí ó san yá rẹ̀. Kó dàgbà kó fò lọ sóhun lẹ́san ẹyẹ.
Ewúrẹ́ jẹun tán.
Àfẹnu mírí mírí mírí. Àfẹnu mírí. Bàdí ẹ̀jẹ̀ ń tán àfẹnu nùlẹ̀. Ọlọ́run máa ṣe wá láláì mọ̀ọ́rẹ́.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́san tí ó san yá rẹ̀. Kó dàgbà kó fò lọ sóhun lẹ́san ẹyẹ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà kó fún mi lẹ́gbẹ̀rún ọ̀kan àpọ́nlé àfà mi ni ó sì máa ṣe.
Ọlọ́run tó.
Ṣe eré nílé ayé. Àmàlí ṣe eré nílé ayé. Ádámà ṣe eré nílé ayé. Àbúwájí ṣe eré nílé ayé. Olùkádé ṣe eré nílé ayé. Abọ́kàbí ṣe eré nílé ayé. Àgbáyé ṣe eré nílé ayé. Ọ̀ṣọ́ ṣe eré nílé ayé. Mọ́sà ṣe eré nílé ayé. Àríbí ṣe eré nílé ayé. Àlọ́ tí ọ̀tá àbọ̀ ti bọ̀. Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Àgbìyànjú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run bá wà lù kòrónà pa.
Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹ́. Sáàtì àmàmà jẹ́ kó parí rẹ̀.
Ọlọ́run bá wà lù
Kòrónà pa kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹ́. Sáàtì àmàmà jẹ́ kó parí rẹ̀.
Ọlọ́run níbi kan àwọn àbáwá ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yà abẹ́ ìfọkànbalẹ̀ kẹ́ sọ̀rọ̀ dùnú ìbẹ́lẹ̀ wọn gbó tẹ̀ yóò ní ìbàjẹ́. Ọlọ́run kó fáwọn àfáà bẹ́ẹ̀ bá ké tọ́ba dáa tẹ̀lé sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa. Ọlọ́run kó sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́ má jà ṣubú Ọlọ́run.
Allahu
Àmín.
Destiny. Àti sàwùsù lẹ́ẹ̀kan. Chief Imam wa nílùú Àbújá, ẹ máa wọlé. Bàbá wa wọ aláṣẹ́nu, ẹ máa wọlé. Alẹ́ mọ̀sálẹ̀, alẹ́ mọ̀sálẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àbọ̀ àwọn national mission náà mo ti kí í sí òkú kẹ́ ẹ̀ tó dé ni.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́wọ̀n ní bá dáadáa yín jẹ́ pẹ̀lú gbọ́ Ọlọ́run.
وبه نستعين. رب زدني علما.
Sabbih isma rabbikal a'la.
سبح اسم ربك الأعلى.
Ẹ̀rọ kan jẹ́ lókè.
الذي خلق فسوى.
All right.
والذي قدر فهدى.
All right.
والذي أخرج المرعى.
Yes.
فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى.
Ọkà yà kan.
إلا ما شاء الله.
Láti lónìí.
إنه يعلم الجهر وما يخفى.
Ìbára yìí Ọlọ́run ló ní fìlí mẹ́tẹ̀ẹ̀ta. Ó lò ní mádì, ó lò ní mọ̀dọ́rí, ó sì lò ní amúrù. Látara gbogbo ẹni tí ọba ṣe fáàrí, gbogbo tó ọba ń ṣe fọlọ́, Ọlọ́run ní mọ́jọ jẹ olójú.
Ó ṣe é níwọ̀n, ọmọ fi gbéraga bọ̀, ọlọ́mọ kan ti ṣe ṣáájú ẹ̀.
Afa àtọ́jà.
Àṣẹ ọlọ́wọ́n bá yín.
Àmín.
Ibi ó ti lò ní mádì ní sàbáhà sàbáhà lillah. Aa, èmi ò lè jáde jọ kan kí n má ṣe subhanallah 1 million.
Ọkùnṣẹ́.
Ọlọ́run ní sàbáhà lillah kullu ma fi samawati ma fil ardi, wọ́n ti ṣe kọjá ibi tí wọ́n fẹ́ dé.
Subhanallah.
Wọ́n ti ṣe yóò kọjá. Gbogbo gbà jojúmọ́ ni mo sọ kùránì náà mẹ́wàá kalẹ̀.
Ẹkúṣẹ́.
Káàlì mọ́tò ṣàhádà, èmi ò lè má ṣe 12 million láàrin wákàtí mélòó kọ̀ọ̀kan.
Ọ̀yà.
Ọlọ́run ní yíṣẹ́ bíhù àwọn kan lọ bá lẹ́nu iṣẹ́ kí wọ́n tó bí àwọn tó bí ọ.
Ní báyìí. Bẹ́ẹ̀ àwọn ti wà lẹ́nu iṣẹ́.
Wọ́n sì ń ṣe é lọ.
Bí òní wọlé tó.
Èyí tí wọ́n lọ ń ṣe o tó rí pé nǹkan tó rí pé ó ti pọ̀ lójú rẹ̀.
Tó sọ yẹ ẹgbẹ́ ìyá tó tọ́.
O tí ì ṣe tó dá kan ló táwọn kan ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Mọ̀dọ́rí o ọwọ́ apá aláṣẹ ó ní sẹ̀ pé bọ́ bá da fún bí ọba da fún ọ, ọgbọ́dọ̀ má kí èmi ọlọ́ sàfùmí èmi ọlọ́.
Báyé bá gbà fún ọ bí ọba gbà fún ọ, kò bí ọ̀dà kan má kéde ọ̀lẹ́.
Ọ̀rọ̀ jẹjẹ ọ̀rọ̀ jẹjẹ ọgbọ́dọ̀ má kí èmi ọlọ́.
Mo pọ́n ọlé àbí nǹkan ọlábùkù ọ̀gbọ́dọ̀ má kéde ọlọ́.
Àṣẹ ni ó kí èmi Ọlọ́run tó ga jù.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́dọ̀ má kí mi.
Kò tó bẹ́ẹ̀.
Mo ṣe ń tọ́ fẹ́ fún ọ èyí ẹ̀yà sí ọ rárá, ọgbọ́dọ̀ má kí èmi ọlọ́.
سبح اسم ربك الأعلى.
Gbogbo ẹni tí ọba ní láyà sọ kọ́kọ́ pé alhamdulilah.
الحمد لله.
Ẹ pé subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Àtẹ̀láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
سبح اسم ربك الأعلى.
Alladhi.
الذي خلق فسوى.
Àbá yìí ọba tó dá gbogbo wa yẹn ọ̀dà kálukú fọ́sà wá ó sì dá dọ́gba délẹ̀. Ọjọ́ méjì méjì náà ẹlẹ́wàá ti lójú mẹ́ta ló wọn kò ní í jáde.
Bẹ́ẹ̀ni.
Méjì náà, etí méjì, ihò ọmú méjì, ọwọ́ méjì, ẹsẹ̀ méjì, ètè méjì. Ẹni tí ẹ bá ti lé kan sí kò ní jára wa.
Kò ní dára wa mọ́, ó di nǹkan mí nù.
Gbogbo náà gbé wà gbé bọ̀ ní pípé wọ́n bá padà wá nígbà tó máa lò ó tí ò padà pé mọ́ ayé nìkan ti kọlù.
Kai.
Kìí ṣe látọ̀hún mọ́.
Agé ní pípé ni.
الذي خلق فسوى.
Bábọ̀.
والذي قدر فهدى.
Bí a ti sẹ́nu destiny nù.
Ibi à ń bọ̀ gángan nu.
Àbáyé.
Bàbá.
Wọ́n lé ní kọjá rọ̀.
والذي قدر فهدى.
Ibi a ti ṣiṣẹ́ nù.
Ó dá bẹ́ẹ̀ ká ṣe.
Àbáyé ó lè mi Ọlọ́run tí mo ti pè gbogbo kálukú yìí.
Bàbá.
Lágbájá máa lo ayé. Nǹkan la fẹ́ lò bí ọ̀rọ̀ destiny.
A sì gbọ́dọ̀ yọ.
Àbáyé.
Bàbá.
Kí la fẹ́ lò mbẹ́? A fẹ́ kó yé gbogbo ayé. Kádàrá táǹpẹ̀ destiny Ká gbàgbọ́ lásán lọ́kàn wá. Ọlọ́run gbà takú ti ká.
Ìwọ má takú tì í, Ọlọ́run kúkú ti kọ́ pé tí wọ́n bá jẹ wọ́n jẹ.
Rárá o.
Má jòkó tí o.
Rárá o.
Ọ̀pẹ̀ ń bẹ o.
Má takú ti kádàrá o. Ntọ́nà bá kọ́ mọ́ mi ní òsì, má takú ti yóò.
Má takú tì yín o.
Àfa yìí.
Èmi ń tẹ̀lé yín náà.
Àyà kan yìí náà lọ́yẹ̀dú ẹ̀ lọ́yẹ̀dú ẹ̀. Má takú ti kádàrá, gbà á gbọ́ ni.
Pé ń bẹ.
Kẹ́ ẹ tó lè fi nǹkan tì sára pé tọ̀ kádàrá ẹ̀ nu òdìbò wa wọ̀ sàrí.
Bẹ́ẹ̀.
Kai.
Kò sóògùn ẹ̀ mọ́nù.
Ọmọ tí ẹ̀ báyìí wá fá tí ò bá tí ì kú mayọ̀ kan kú òkú òní.
Má yọ ọkàn kú o.
Kódà bá ọba ti darúgbó tó ọba tẹ̀ lẹ́yìn, kò sí tọ́lọ̀ wọ́n ní sí.
Bẹ́ẹ̀ni.
Màkàrí ká ẹ lọ, ó tún lè tún ọ sí.
Bàbá sọ̀rọ̀ tínú, adìẹ tó kú lè dàgbà.
Ó tún lè jàgbàdo.
والذي قدر فهدى.
Ìnjìnìà Musa
والذي قدر فهدى.
Àbá àtọ́gà.
Àṣà wọn bá yín.
Allahu akbar. Má bàa kú ti kádàrá o, gbàgbọ́ ni tiẹ̀ gbé ń bẹ.
Ìgbàgbọ́ pé ń bẹ ni.
Àbá yìí gbogbo tí a bá ń wá lóore tí ọba tí ì kú kọ́mọ yọkàn kú o.
Bàbá.
Bọ́bá wa di pé ọwọ́ ọmọ fá ó fi wá bọ́ sàrí.
Tọ́lọ́wọ̀n yọ̀ǹda.
Wọ́n wá ní wọ́n sì tẹ̀lé kí ìlú ni ó kú. Àmọ́ wọn wá ní tọ́ Ọlọ́run rábì rèé o.
Òfun ọlọ́mọ aláyé.
Òjò bímọ láyé.
Wọ́n làbọ́ sọ̀kan.
Má fojú ọmọ pọ́n sàrí.
Fún mi ọmọ aráki.
Èyí ti bọ́nu kádàrá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yọ kan kó nbí eléyìí ó ti bọ́nu kádàrá, kò ní rí mọ́. Àmọ́ lópin ìgbà tó ọba ti kú, má takú ti kádàrá, a sì yí wù lọ́lọ́.
Kai.
Ọba Mose ta ní òbí mi.
Níbo àfa wọ́n ní fa áàlù lè máa yọrí ìlú.
Bẹ́ẹ̀ni.
Ntaba kò ń lòún ṣe àyìnbáyé nǹkan tọ́lọ̀ ń kọ́ tí ò sí.
Àyìnbáyé tó ṣe tí ọ̀pọ̀.
Àyìnbáyé tó ṣe tí ò kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lè kọ́ tí ò ní sí, ó lè ṣe tí ò ní kọ́.
Subhanallah.
Ètò ìdíjọ takú ti wò.
Kai.
Ọ̀dà ní ọ̀kọ́ ń ṣe, ọ̀dà ń ṣe mọ́kọ́ ìní ṣe ń ṣàlàyé méjèèjì ẹ̀ ní sí.
Náà.
Ṣe ẹsẹ̀ kò lè yé náà ni.
Afa àtúntà.
Bàbá.
Allahu akbar.
Kabir.
Tọ́ba ṣe kọ́nà bá máa ń lo kádàrá, kò ní sọ fún wa pé wọ́n lè ní kọ̀dára fàhádà. Àkọ́kọ́ nù lágbájá, mo ti parí ẹ̀ pé máa lu ayé, wọ́n máa kí àbáríkà ni wọ́n ní kí ọ, tá bá kí ọ, wọ́n bímọ ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Subhanallah.
Ọwọ́ adílé ayé tán fàdà, mo wá sàmùnà rẹ̀ pé wọ́n Ní wọ́n lè bẹ̀ lọ, wọ́n kọ́ lọ́wọ́ sọ wọlé alájí àgbà, wọlé àbùsùn alájí àgbà, wọlé àfa àgbà, wọlé àbùsùn àfa àgbà, wọlé àsìkò alájí àgbà, wọlé àbàbà alágége, wọlé àbá alágbàjì wà sí kí n wá pé èmi mo ti kọ́ ipá mi ọ̀ka má ni.
Ní wọ́n lè bẹ̀ mí.
Subhanallah.
Ṣé kí mi Ọlọ́run wá pé ipá mi ọ̀ka má ni? Rárá. Àkọ́kọ́ nù, má takò ti kádàrá gbẹ̀yìn. Ọba tó wá kọ kádàrá yẹn lọ́wọ́ pàṣẹ pé ud'uni
astajib lakum.
Fi kádàrá lẹ̀, wọ́n sá béèrè ń tọ́ fẹ́. Tọ́ba sá ti gbà pé èmi Ọlọ́run ni mo lè ṣe.
Sábẹ́ẹ̀rì.
Kai.
Ọ̀ọ̀ ọ̀ àfa yìí.
Ayakallah.
Bọ́ọ̀ bá wa ṣe nǹkan tán, bí ọba wa ṣe nǹkan ọ̀hún náà látara mọ́kọ́ ìsì ìkọ́ ìsì. Àfa yìí.
Bàbá.
Ìsá àràdà ṣe àn.
An yaqula lahu kun fayakun.
Àṣẹ ní máa pa kì í wo kádàrá.
Àṣẹ́kùn nù.
Bọ́ọ̀sì bá ti lè pàṣẹ pé mo fún ọ ọkọ̀ kọ̀kọ́
Kí ni wọ́n máa rí bẹ́ẹ̀ lọ?
Yẹri bẹ́ẹ̀ nu. Àmọ̀lẹ́kẹ̀ lọ́wọ́ rí pé inú tí màá lọ́wọ́ yìí ọ̀kọ́ pẹ́lẹ́pẹ́jọ́ ní báyìí. Ọlọ́wọ́n ní nǹkan ọbẹ̀ òní tọ̀ ọ̀dà lẹ́yìn sàálù àmọ́ Ẹnì kan bọ́ kọ́ ìlú kí mo ṣe ṣe.
yaf'al. Wow.
Nǹkan mo ṣe.
Subhanallah.
Ó gbé kádàrá alámọ̀lẹ́kà lọ́wọ́ kọ́ ọmọ bí wọ́n ṣiṣẹ́ mọ́.
Allah.
Ká mọ̀lẹ́kà mọ́ bí wọ́n ṣiṣẹ́ mọ́ ni. Kò gbé kádàrá yìí pẹ̀lú ẹ̀ka takuti, ó ní ká gbàgbọ́ ni.
Ó ní àgbà gbọ́ ni. Ẹ ṣeun.
Níjọ́ tẹ́ ẹ ti bá ayé débi kẹ́ máa nìgílẹ̀tì àdúrà.
Kẹ́ ẹ máa fojú di àdúrà.
Àdúrà kí ni? Ntọ́lọ̀ kọ́kọ́ Ọlọ́run ṣe.
Má dá sáà lẹ̀ sọ́lọ́run, ó lè pààyàn.
Bẹ́ẹ̀ni.
Lọ́kàn. Ọkàn òkú gara sómi.
Àbá àtọ́gà.
Àrùsọ́lọ́wọ́ bá yín.
Àmín.
Ṣe wá ní destiny, kádàrá fúnra rẹ̀.
Ibi àpọ̀ gangan.
Ibi àpọ̀ gangan.
Náà.
Ẹ̀ ń bọ̀ wá fún ẹnì kọ̀ọ̀kan wa ní mẹ́ta mẹ́ta. Wọ́n pín destiny sí mẹ́ta. Ọlọ́run jáde ìyàwó pẹ́.
Àmín. Àmín.
Kádàrá níta bá bọ̀ láyé pàmò wá jẹ́. Lágbájá odò lókìkí.
Bẹ́ẹ̀ni.
Lágbájá odò lówó. Lágbájá odò lẹ́nu lẹ́kù.
Lágbájá di mínísítà, lágbájá di kánsẹ́lọ̀, lágbájá di chairman, lágbájá dàfa tí kálukọ́ máa pé tì.
Ìyá àpèsè lágbájá.
Àmọ́ bọ̀ látàrí kìyàmà. Èyí tá à ń bá bọ̀ wáyé o, kádàrá ni, destiny.
Náà.
Òun kọ́ tí ma kọ́kọ́ ní kí kádàrá rẹ ti ń bọ̀ wá ntọ́ bá sí ọ̀dọ̀ yáyá.
Subhanallah.
Inú ń bá bọ̀ dáa lóòótọ́. Àmọ́ ìgbà tó wà á dé sọ́dún èèyàn ọ̀dọ̀ yá àgbà kò ló dé sí.
Bẹ́ẹ̀ni, ọmọ tá a ní yóò di ọmọ àpéwà àlùbáríkà yóò sì lókìkí, kádàrá rẹ ni. Tọ́ba ti lè sí ọ̀dọ̀ yáyá, àfa yìí, kádàrá mi ti lásìdẹ́ǹtì.
Bàbá kíní wọn padà ṣẹ àmọ́ nàmí ni ó gbà ṣẹ.
Àmọ́ ọ̀nà mi ni ó gbàṣẹ àti ní ọ̀jẹ̀ tí a mọ̀ láyé ọ̀padà jẹ́.
Yóò padà ṣe sí àmọ́ àánú ọ̀hún.
Ọwọ́ abọ́sọ́dọ̀ ìyá àgbákò, ìyá tí máa ṣépè lọ́kọ̀ ẹ̀.
Ìyá tí kéèta ọmọ ọlọ́mọ.
Àfa yìí, Bàbá.
Bàbá,
Ìyá tí kò gbogbo àṣírí ọmọ ọlọ́mọdé lọ́wọ́ mi.
a ní kò sí ní tá a mọ̀ ń pẹ́.
Ọmọ fi sọ fáwọn aráàlú lórí ìjòrè ẹ gbàgbé àdúrà kan.
Pé
Ọlọ́run jẹ́ àmọ́ owó jẹ́ èèyàn mọ́ ní ẹ má ṣàdúrà náà.
àdúrà wo? Ọlọ́run ti bí sí kọjá kọ́ gbàdúrà àdúrà o. Gbàdúrà ẹ̀ mọ́. Tọ́ra bá a láyé ni.
Àfa yìí, Ọlọ́run jẹ́ àmọ́ náà jẹ́ èèyàn.
Bàbá, ẹ má ṣe é mọ́.
Ẹ̀dùn kẹ́tì ẹ̀gbẹ́ni kó bẹ, ẹ̀gbẹ́ni kó bẹ sọ́wọ́ yìí,
Ẹ gbàgbé irú àdúrà wọn.
ẹ̀gbẹ́ni kó bẹ.
Ẹ kẹ́nu kúò. Ó sì nídìí.
Abádùn aláyé ni.
Ó sì nídìí.
Àwọn alájà gbọ́dọ̀ jáde yìí pẹ́.
Àmín.
Abádùn aláyé ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ gbogbo wa ò lè jẹ́ èèyàn lẹ́ẹ̀kan náà.
Ọ̀kan náà lọ́lọ́wọ́ kọ́ fàdìde.
Tẹnìkan Ọlọ́run ọ̀fà yóò lólé àbí ládùúgbò.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ oníṣẹ́ ọwọ́, ó lè jẹ́ alákọ̀wé, ó lè jẹ́ àfa, ó lè jẹ́ olóṣèlú.
Kò lè jọ ń ṣòwò.
Kálukú wa bèrè léèrè ẹni ó jẹ́ ládùúgbò yẹn, kí làníyàn yín sí?
Ebó fẹ́ kú náà ló ń wí.
La ilaha illallah.
Ọlọ́run ọmọ wa wò kí làníyàn yín sẹ́ ń tà sọ dìyàn ń bẹ̀ lọ́ọ́ ti sàtọmọ tìyẹn náà.
Allah.
Ọgbẹ́ni wọn bá ṣe lọ́dọ̀ tí kí lọ́ọ́ máa wá sí lẹ́sẹ̀.
Ìbàjẹ́ ni.
Àfa lè yín sọ gbà fún, àfa àdúgbò yín sọ gbà fún.
Níbo? Ọ̀yẹ̀yẹ rẹ̀ ju kínú lọ.
Bàbá béèrè àfa lọ́dọ̀ lómi látà àgbákò dé.
Inú ó sì máa bí.
Salamu alaykum.
Àá tó jí kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni ma.
Ọ̀pẹ̀lẹ́ ní òlódé.
Ó ti tóbi last week.
Ẹ̀pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ̀kúta ló béèrè.
Àfa wa ustaz wa Lukman.
Èdè ìlú ònu.
Àfa wa Lukman.
Ọ̀ àbá àlùkù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ní ìkí gbé.
Ah,
Ó bòde lẹ́yìn fẹ́ǹsì ni.
alájà, wíńdò wọn nìyẹn.
Ẹ́ Lukú lọ sọ o. Kì í sàfà.
Ah, ẹ dákun alájà, Ọlọ́run gbà fún wọn náà.
Sọ ọmọlé wa tó wà ní. Túnjí máa wá lọ.
Ẹ dákun, alọ́lọ́run gbà fún wọn ni.
Náà má wí kankan wá sáà máa lọ. Sọ ọmọlé wa tó wà ní.
Rárá.
Máa wá lọ.
Ẹ dákun, wíńdò wọn nìyí.
Àní Lukú ni. Lukú wọ́n ta.
Yóò tó pè jáde. Kò ní afa yìí, kò ní gbà láàfa.
Níbi ó bínú ẹ̀ dé.
Ẹsẹ̀ ń fẹ́ kọ́ ọmọ tòun náà dé yàn.
La ilaha illallah.
Bàbá kí kú oríire àfa àkẹlẹ́gbẹ̀rẹ̀, ìbànújẹ́ ó sì bá
Inú rẹ̀ ó sì bàjẹ́. Inú àrùn sùn yìí.
Subhanallah.
inú rẹ̀ ó bàjẹ́ ni. Ẹ kú oríire o.
Kí tún ni?
Alhamdulillah.
Ẹ̀yin náà lẹ́ gbọ́ gbogbo ẹ̀ kí lẹ tún gbọ́? Ẹ́ kí ni?
Alájà, ẹ gbọ́ nǹkan. Àfa àbáyọ, àfa àbáyọ àfa sìlámù, Ọlọ́run ra mọ́tò kan fún lónìí.
Báyọ̀ wo? Ẹ̀ kí ló ṣe? Ọba yàn lójú ni.
Ẹ orí Ọlọ́run yìí.
Oore Ọlọ́run ní kí ni èèyàn mélòó ni wá ń wọṣẹ́? Ọbẹ̀ wa mú un lábùjá ni wá sí mélòó ní lọ?
Àfa yìí, ọ̀sẹ́ni tọ́lọ̀ ń sọ̀rọ̀ fún láyé tó ní wà gbàgbọ́ sí lẹ́sẹ̀.
Bàbá yóò wá díẹ̀ yóò tọpinpin.
Kọ́dà ẹgbẹ́ rẹ̀ lásán wọn ní lọ́mọ́ká, alihamudulilayi.
Kí tún ni?
Wọ́n ní bí yọ̀ lọ́mọ́ká omi ìsàkó pákó.
Ìbíyọ̀ wo àwọn àlè ẹ̀ ló fún un ní lọ́wọ́ wa yìí àbí bàbá ní wí.
Gbogbo àṣírí ẹ̀yìn lọ́wọ́ yìí, gbogbo àṣírí ẹ̀yìn.
Ní níwájú mi wá ní lálálẹ́.
والذي قدر فهدى والذي قدر فهدى.
Ọlọ́run sábà wà.
آمين.
Aliyuma Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ nẹ́tọ̀ọ̀kì ànábì sálọ́gbó.
Sallallahu alayhi wa sallam.
Ngbà pé ní yàyí kọ́ yàyí kan ànábì gbé.
Sallallahu alayhi wa sallam.
Bí kádàrá rẹ̀ bá ń bọ̀ wá, tó o bá sí ọ̀dọ̀ yáyá, ó ti lásìdẹ́ǹtì.
Kíní wọn yí padà.
Ìyá alásọ̀tán, kádà ọmọ rẹ̀ ti lásìdẹ́ǹtì.
Ìyá ẹlẹ́gàn.
Ìyá alátẹnubọ̀ lè sọ̀rọ̀ ọmọlọ́mọ láì dáa.
Ìyá oníkèéta.
Kádàrá àwọn ọmọ rẹ̀ ti lásìdẹ́ǹtì.
Wọ́n fi lọ́ ọmọ àwọn fẹ́ sóore fọmọ ọlọ́mọ kan ó sì di.
Déédéé tó ń sọ nípa àwọn ọlọ́mọ ní ọjà àwọn tiẹ̀ náà dín yẹn lónìí.
Ayé kan ò ṣe wọ́n, wọ́n gan ló ń ṣe nǹkan ẹ̀.
Wọ́n gan aláyé tí ń sàwọn ọmọ rẹ̀.
Subhanallah.
Ọmọ ní kẹta wa ní yọ jẹun yọ padà jẹ, àmọ́ kìí ṣe ìlànà tí wọ́n fi ní yọ jẹ mọ́. A ní yọ jẹ tí a mọ̀ ní kánsù ní tẹ́lẹ̀.
Yé. Bẹ́ẹ̀ni.
Ń bó sì yàdọ̀ yá àgbákò yọ padà di sí àmọ́ ni, àmọ́ lè wá jẹ́ ti tàwọn tani.
Ó lè ṣe tàwọn ọlọ́kadà.
Ẹ̀hẹ́n,
Àbí tàwọn tí ń já rìsíìtì.
ẹ̀hẹ́n, àbí tàwọn ọmọ tí ma káwókè tí ma jẹsẹ̀ mọ́lẹ̀.
Ẹ̀hẹ́n. Àwọn ẹ̀tẹ̀ mọ́lẹ̀ ní kọjá.
Yẹ́s, ọmọ méjì fẹ́ nìkan alága gbogbo lé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ó yá.
Ó lè jẹ́ sí àmọ́ níbẹ̀. Ayọ́sá dá náà máa bí àgbákò tọ́ra ti ní òlò kìkì láyé.
La ilaha illallah.
Ọmọ wa paasi ń bẹ̀ wọn tí destiny rẹ̀ bá paasi tí ò sí ọ̀dọ̀ yáyà tí ń bọ̀ tààrà.
Tí ń bọ̀ bá ti ní yọ̀ wá.
Ó kò kọ́ mọ́ lásìdẹ́ǹtì níbi àwọn destiny méjì yòókù.
Naam.
Destiny kejì ọ̀nà lèyí tá a bá láyé.
Èwo ni?
Àbá yìí.
Bàbá.
A bá láyé pé ọmọ èké máa tẹríba.
Fàgbàlagbà.
Yes.
Ọmọ èké a máa rẹnu ńlẹ̀.
A máa tẹríba fún ìyá àti bàbá.
Yes.
Ìwọ wá kéèyàn aláya kí ó destiny tiẹ̀ ta.
Àtúndò sí ẹ̀.
À ń tẹríba fún yẹn haram.
Náà kò dáná.
Kakúnlẹ̀ fún yẹn haram.
Kò dáná.
Kama tẹríba fún àgbàlagbà haram.
Kò dáná.
Àbá yìí ètò ọ̀báláyé ò ṣe kí ni ọ̀gbà ń pa kádàrá rẹ̀ ti lásìdẹ́ǹtì.
Ọ̀tá Subhanallah. Kádàrá ẹ̀ lọ́rùn.
Gbogbo tó ọba ń bọ̀ wá dáadáa ò ní dààmú.
La ilaha illallah.
Èyí tó ń wọ̀ ní dáa kalẹ̀ táwọn ò ní dáa kalẹ̀. Gbogbo ẹni tó bá ti ń dàgbàlagbà bò tí ń bá tẹ̀ wọ́n báṣubàṣu tó lóun ní pẹ́ẹ́nì kan ní kádàrá ti lásìdẹ́ǹtì.
Kádàrá ti rí mọ́.
Ọ̀nà kan. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì látara yìí tá a mọ̀ gbàǹpà tá a bá láyé. A bá láyé wípé bàbá wa Alhaji àgbà wọn lọ́ta.
Rahimahullah ta'ala.
Gbogbo wa tá a bá Alhaji àgbà láyé tí wọ́n sì wọ kíláàsì wa wá tá tó wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ níyà yìí láyé ìgbà yìí gbà. Tani bàbá tó wá sí kọ̀rọ̀ pé àfọ alágbájá má bàa ṣe.
Ma fi.
Kò sí náà.
Kò sí. Ẹ dákun.
Ayakallah.
Ẹ dákun. Bí wọ́n bá ti wá differentiate ẹ̀.
Tọ́ ọ bá ti yà á lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ dákun ẹ̀yin yá lẹ́ ń sàròyé. Wọ́n bára wọn sí. Wọ́n bára wọn sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n súnmọ́ra wọn.
Bí bàbá alájà bàbá ti ṣe tẹ̀lé àwọn kankan máa gbọ́ bàbá alágége sí.
Bẹ́ẹ̀ni.
Síbi nǹkan lọ́dọ̀ wọn. Wọ́n bára wọn sí bẹ́ẹ̀. Ẹni ọba ti wá ní àbí ẹni bá kéré sí bẹ́ẹ̀ ni bá tì sí kádàrá tọ̀ báláyé ó ṣe kí ni ọgbà
Pa. Wow. Wow.
Làwọn àgbàlagbà fi láwọn fẹ́ bẹ́ẹ̀ mọ́ ìṣọ̀kan làwọn fẹ́ táwọn abáláyé tá sì fi ilẹ̀ fún wa táwọn fẹ́ nù. Bàbá alájà bọ́lọ̀ ń jáde pé àfọwọ́ àgbà náà sẹ́nà mi sẹ́nà ìka tí ẹ̀ làwọn Àkànní àwọn Àkànní ìka ni wá.
Bí àwọn àwo.
Ẹ dákun ẹ̀fọ́ àròyé lẹ̀ lẹ́yìn yà ìka bàbá tó bí mi Muhammadu Akawu ní jẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun lè gbẹ́ fún bàbá Abrahamu jẹ́ tèmi dára.
Okay.
Àwọn bàbá jẹ́ tèmi dára lọ́tọ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà sì jẹ́ mi bàbá yìí. Àfa yìí.
Bàbá.
Gbogbo ilé ẹni mo bá sọ̀kò sí bàbá mi ní ẹ̀dùn kò lù padà. Gbogbo sọ̀kòsọ̀kò mo mọ̀ kó lẹ̀. Tọ́ ẹ pé àwọn tó jùkò padà bá ń jù sí ni bàbá wa padà ní àti ní jùkò kíkò mọ́. Òkò tá à ń jù mo lóko bàbá tó bí mi lọ́mọ. Eríire tí mo ṣe níyà yín àfa yìí.
Bàbá.
Ó gbókọ bàbá mi ọ̀sọ̀ sí lẹ́yìn gbogbo ìmọ̀.
Bẹ́ẹ̀.
Ó wá fi sàlájì àgbà fàmí jáde.
Allah.
Ayé wa pé ọmọ alájí àgbà ni. Ọmọ alájí àgbà ni. Tí ọ wá mọ̀ pé bàbá yìí ò bí mi, àmọ́ sọ mí nílé ìyá àtàkì àmọ́jà tó bí mi lọ.
Allah. Yes.
Ṣé ń gbọ́?
Ayakallah.
Òkò tí ń bá lẹ̀ tí wọ́n fi lẹ́rú ẹ̀ mọ́lẹ̀ alájí àgbà kí n mọ́lẹ̀ o.
Wow. Wow.
Níjọ́ tí wọ́n bá ju òkò kan táfi wá ju yìí tí ọ̀dà bẹ́ẹ̀ sílé àfa mi, àwọn kan ní wọ́n lẹ́ o, èmi mọ́ lẹ̀kọ̀.
Bó ti rí nù.
Ẹsìn jẹ́ gbogbo ẹni tí ń bá ń lẹ́kọ̀ọ́ sílé ní tí wọ́n fi ń lẹ́kọ̀ọ́ padà sílé alájí àgbà kò ní tí ìkú wọn lẹ́kọ̀ọ́ mọ́ kányà yìí ni.
Wow.
Wọ́n gba òkò ládùúgbò yín kọ́dà nù gbòòrò.
Subhanallah. رأيت حياة المرء مثل مماته.
Destiny mo á tìjì lónìí.
إذا هو لم يسعد بالدنيا ولا دين.
Àfa yìí.
فكن ناسكا أو فاتكا متنعما.
Bẹ́ẹ̀ni.
وإلا فمت موت الكلاب على هون.
Àfa ń bọ̀ àfa jẹjẹ.
حياك الله.
Yàrá yà kí wọ́n níbi àwà yìí.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn máa tí ó ké.
Bẹ́ẹ̀ni.
Destiny ẹlẹ́ẹ̀kejì nu ọ̀nà tí gbà lásìdẹ́ǹtì nu. Èyí tá a bá láyé bàbá tẹ̀lé gbàgbà.
Àbáyé náà jẹ́ nù.
Destiny tiwa tá a bá bọ̀ ti lásìdẹ́ǹtì.
Allah.
Ẹ Ẹlẹ́kẹta, destiny èyí tá a bá pàdé lójú ọ̀nà.
Ayakallah. Náà.
Òun ni kẹta. Bọ́ọ̀lù àfẹ́ lásìdẹ́ǹtì látara ẹ̀.
Náà.
Èwo ni kẹta?
Wọ́n pè ọ́ lóde wáàsí.
Bẹ́ẹ̀.
Ọwọ́ pàdé ọmọ kan bẹ̀, wọ́n ní kó ṣe kálímọ́tò lè wà jíìsà. Ọwọ́ àjọmọ tó ọmọ gbogbo rádaràda tó ti lù sẹ́yìn àbí kékeré rẹ̀. Wọ́n bí ilé ọlọ́wọ́. Ọmọ pásítì yẹ. Ọmọ ìwà gbà máa kì í ọfẹ lè pè ọ lọ́lọ́.
Allah. Ọkọ̀ lédè.
Wọ́n kí bàbá wa nu, ha, àwọn eléyìí wa nu, àwọn ayé wa nu, àlùkìyámà wa nu. Ọwọ́ pè gbogbo ntani kọ́sọ̀ kọ́sọ̀ ìwọ ló fi yìí.
Ọ̀rọ̀ wa kàn wọ́n náà.
Ọ̀rọ̀ wa kàn wọ́n náà tó yẹ kó pòun náà léèyàn.
Láì tí sàwùsù wọn pé Inú sàkọ yìí.
Ọwọ́ rẹ̀ rìn. Inú sà.
Ta ló mọ̀ pé ọ̀nà ọ̀dà àbá àláyé?
Báyìí.
Sọ ọ rántí pé mo ra pápásì fún ọ rí nígbà kékeré.
Ọ̀ tí ẹ lè mọ̀, ìyá rẹ ló lè mọ̀ lọ́bì ìyá rẹ lé.
Èyí wà ní kíni?
La ilaha illallah.
Àfa yìí.
Bàbá.
Ẹni tó yẹ kí wọn náà pẹ́lẹ́ kó pèlè yẹn káyọ́ mọ́ bàbàrà rẹ̀. Ọwọ́ dàngírèdì ẹ̀ kán lè mọ̀ pọ̀ ọmọ bíbí rẹ̀ àti bó ti mọ̀.
O sì mọ kékeré rẹ̀.
Kádàrá rẹ̀ tó fẹ́ dà ní o ti lásìdẹ̀tì lára ìtọ́ bá kàdé lójú ọ̀nà. Tiẹ̀ ò ní padà dà kalẹ̀. Táwọn ọmọ tó bí ò ní dà. Táwọn ọmọ dọ́mọ rẹ̀ ò ní dà.
Torí ipò gbà fún kádàrá Ọlọ́run tó pàdé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ destiny
Ọ̀rọ̀ kádàrá ló.
Gbogbo wa níbi kálukú wa ti wá bára rẹ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ kádàrá wọ́n lásìdẹ́ǹtì lọ́dọ̀ ìyá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kọ̀ lásìdẹ́ǹtì níbi ìta abáláyé.
Alhamdulillah.
Kọ̀ lásìdẹ́ǹtì ibi ìta abákàlẹ̀ lójú ọ̀nà. Kò sẹ́ni tá ìpẹ́ni.
Kò sí.
Kò sẹ́ni tá ìpè láfa wa.
Kò sí.
Kò sẹ́ni tá bàbá rẹ̀. Bẹ́ẹ̀ bá rí ọmọ kékeré. Káwọn afọ àbárí tó bá pọ́n wálé, wọ́n wá gbé dàgbà. Inú tiẹ̀ náà wọ́n á dàbí yọmọ yọmọ alẹ́ sàbílà lọ láyé.
Bẹ́ẹ̀ni náà wọ́n pọ́nlé tó báyìí.
Ó pẹ́ sọ.
Kí ló wí?
Ó ní ìsá khasirita dunya. Ìsá khasirita dunya. Àfa yìí.
Bàbá.
Ìsá khasirita dunya kullaha. Tó o bá lùsì gbogbo ayé.
Tó pọ̀ gbogbo ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Wọ́n ní mọ́tò òní.
Wọ́n kọ́lé.
Wọ́n kọ́lé òní kọ́.
Òtún
Wọ́n gbajúmọ̀, ọlọ́wọ́ gbajúmọ̀ rẹ̀. Wọ́n aráṣọ tó dà wọ̀, ọlọ́wọ́ ọ̀rà fún ọ.
Kai.
Wọ́n rówó tó dà náà wò rí. Àfa yìí.
Bàbá.
Tó o bá pàdánù gbogbo ayé tó lùsì ẹ̀. Wa anta ma'a Allahi. Àmọ́ ọlọ́lọ́.
Allah.
Àfa yìí.
Bàbá.
Àmọ́ bẹ pẹ̀lú Ọlọ́run. Ní gbogbo gbà àníyàn rẹ̀ da ẹni ọ́ da fún òru kọ́ bàjẹ́ fún. Ẹnìkan ọmọ ní ládùúgbò kó pé ń tó tó ṣubú. Kọ́mọ kó fẹ́ kú náà nígbà tó wà ní pé kú. Ọwọ́ ń ṣàdúrà fọmọlọ́mọ tó mọ̀ rí. Àpọ̀lọmọ náà lókìkí ọlọ́dà kò má pa á o.
Ọjà mi yóò kù sí.
Ìmọ̀lẹ̀ ìlú wa ló jẹ́ mi rí ó kù sí o.
Mọ́jọ wọlé o, mọ́jọ wọ́ọ̀kú o.
Àfa yìí sọ lọ́lọ́run náà.
Bàbá.
Fama khasirta shay'an. Ọ̀ lùsì kankan láyé. Gbogbo tí wọ́n rò kọ́ lùsì wọ́n lùsì.
Ọ̀ lùsì ẹ̀.
Wa iza rabihta dunya kullaha. Wa iza rabihta dunya
kullaha.
Bọ́ọ̀ bá gé ní gbogbo ayé, wọ́n gbé láti àdé ìlọ́jà gbọ́dọ̀ wọlé gbogbo ẹ́stéètì bẹ̀. Kẹ́wọ́n sí àyè nìkan, gbogbo 36 state mẹ́ Nàìjíríà pátá lọ kọ́lé sí. Ọwọ́ ìlú Èkó ọ̀jáde, ọwọ́ ọ̀jáde.
Bó ṣe wù ẹ́.
Ọkọ̀ tó mílíọ̀n lérí náírà, ọkọ̀ tó mílíọ̀n lérí dọ́là, ọkọ̀ tó mílíọ̀n lérí Europe. Ọkọ̀ tó bá wọ̀ lọ lò lọ́kọ̀ 1 million, 100 million, 50 million, 200 million, 400 million, lọ́nà lóko 1 billion.
Tó wù ọ́ lọ́lọ́run ṣe.
Àfa yìí.
Ayakallah.
Àmọ́ wa anta ba'idun anillah.
Káì.
Àfa yìí.
Bàbá.
Ọ̀ wá ṣe pẹ̀kípẹ̀kí pẹ̀lú ọlọ́kọ̀ jìnnà sọ́nà púpọ̀.
Ló ti bó ti ní tó.
Gbogbo tó ní pápátá ẹ sáré ayé ló fi rí. Faqad khasirta kulla shay'in. Ẹ sọ fúnra ẹ níbẹ̀ pé ó ti ṣòfò ayé, ó tún ṣòfò àlìkìyàmà.
Allah.
Wa qala Hakimu Haidan. Al-insanu najih. Ẹ̀ńtọ́ ńlá nínú ayé tó ṣàṣeyọrí tó ńlá. Lágbájá Ọlọ́run ńlá láyé. Huwa alladhi yughliqu Famahu huwa alladhi yughliqu famahu.
Yughliqu famuhu.
Famahu.
Famahu.
Ẹ yughliqu famahu.
Ayakallah.
Lẹ́ni tí ń bá ń tilẹ̀kùn ẹnu ẹ̀.
Tọ́mọ tó wọ́n sọ.
Àfa yìí.
Bàbá.
Tí ń bá ń tilẹ̀kùn ẹnu ẹ̀. Ọlọ́run bá sàlékún kí bàbá wọn ṣe àgbáyé.
Àmín, àmín.
Bàbá ní tí ń bẹ láàrin bàbá alájọ kàtàbà bàbá èmi mọ́ màá kì í ṣàìdá. Kì í sì ní sọ tábà yìí sọ wọn ká.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n sọ.
Kì í síjà wọn ní kì í sì síjà. Ẹ̀dá gbẹ̀dẹ̀ mọ́ ọtí kó bàbá lè sọ fún mi. Kì í síjà. Ẹ̀tọ́ lànà ayé ẹ̀tọ́ bá ní tilẹ̀kùn ẹnu ẹ̀. Qabla an yughliqa an-nasu adhanahum. Ṣáájú káwọn èèyàn tó tilẹ̀kùn ẹjọ́ kọ́mọ̀ ní gbọ́rọ̀ rẹ wọn bá sọ̀rọ̀ báláyé. Gbogbo ẹjọ́ wọn kò sí tẹ́lu mi ọ̀gbà, kò sí tẹ́lu mi ọ̀gbà tí ọba lè tilẹ̀kùn ẹnu ẹ̀ tí ó yìí kú yìí ayọ́ padà tilẹ̀kùn etí wọn ní gbọ́rọ̀ rẹ mọ́.
Subhanallah. Subhanallah.
Ọmọ ọ̀rọ̀ kan láyé sọ.
Ní ọba àwọn kan bú gbogbo àwọn afáàlẹ̀ wọn náà bú alájẹ àgbà náà.
Bẹ́ẹ̀ni.
Wọn bú àbálágé gbogbo àfa àwọn bújọ náà.
Bẹ́ẹ̀ni.
Kálukọ́ pé méjì lọ́wọ́ tí wọ́n wá sọ̀rọ̀ kan.
Kí lè
Wọn lẹ́yìn lẹ́kọ̀ọ́ owó tẹ̀lé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti máa sẹ́ni kí n tẹ́ wíyì síra yìí mọ́ ẹ̀ ní padà gbóhùn rẹ̀ wíyì sì máa bẹ láyé. Ètò ọmọ bẹ láyé lọ rí.
Bẹ́ẹ̀. Abẹ́ gbúrò ẹ̀ mọ́.
Ọmọ ṣe o.
Ẹ̀ńtọ́ là nínú ayé, al-insanu najihu huwa alladhi yughliqu famahu qabla an yughliqa an-nasu adhanahum.
Ẹni ọba tilẹ̀kùn ẹnu ẹ̀.
Ṣáájú káwọn yìí tó tilẹ̀kùn etí mọ́ ní gbọ́rọ̀ rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wa yaftahu udhnayhi, tọ́wọ́ sí etí rẹ̀ méjèèjì ilẹ̀ láti gbọ́ ní tí a bá ti wí fún. Jòkó jẹ́, ó sì jòkó jẹ́. Màá tó sọ, kọ́ màá tó sọ. Màá tó wí, kó sì máa tó wí. Tó lè wá sí, kó sì máa tó lè léṣe, kọ́ bá lè lé jẹ́. Tọ́ba sílẹ̀kùn etí ẹ̀ lẹ̀ láti gbọ́ kìlọ̀. Àfa yìí, qabla an yaftaha an-nasu afwahahum. Ṣáájú káwọn yóò, àfa yìí, káwọn yóò tún sí ẹnu lẹ̀ láti máa fẹnu lálàsì rẹ̀ káàkiri ayé. Eléyìí ò lọ́la. Bẹ́ẹ̀ bá ròyìn bàbá alájẹ àgbà, bẹ́ẹ̀ bá ròyìn àwọn àgbàlagbà tá bárìkà wọn. Nǹkan mẹ́ta kan mẹ́ta fi pè wọ́n.
Okay.
Naam.
Qala hakimu. Wọ́n ní jawahirul insani fi salasa.
Naam.
Táwọn pè yẹn yéèyàn, àwọn àfáàdà, àwọn èèyàn dà, ẹ wá wá sí nǹkan mẹ́ta.
Mẹ́ta náà ni. Naam.
Ẹ̀ ń tẹ́ ẹ̀ bá ti ba níbi nǹkan mẹ́ta, kì í sàlù, kì í sèyàn gidi. Àwọn mẹ́ta ló pèsè àwọn alájẹ àgbà, àlùbáríkà, làfífà àlùbáríkà, làwọn náà fi ń jẹ́ lòdò nítọ̀ kan lára wa.
Allah, Ọlọ́run sì ní jẹ́.
Gbogbo àwọn bàbá wọn ni, gbogbo àwọn bàbá wọn ni, kọ̀tán lára alájẹ àgbà, kọ̀tán lára bàbá alágége, kọ̀tán lára bàbá alágbàjì, kọ̀tán lára àgbárígìdọ́mà, kọ̀tán lára àfa àjọngọlọ, kọ̀ gbogbo àwọn àgbàlagbà àjẹ àlùbáríkà wọn láyé.
Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan mẹ́ta òun?
Àfa yìí, kìtìmánì lè fakiri, kéèyàn lè gbá ìní mara.
Kéèyàn lè gbé àìní mára.
Àìní kéèyàn lè gbé mara. Kéèyàn lè gbá ìní mara.
Ó lè gbé mára.
Hatta yasuna nasu annaka ganiyyu.
Kai.
Hatta yasuna nasu annaka ganiyyu.
Annaka ghaniyun.
Títí àwọn èèyàn fi wọ́n ká Ọlọ́run kẹ́ àwọn àbáwọn yìí, olóró ni wọ́n, Ọlọ́run kẹ́ wọn.
Wọ́n sì gbá ìní mára.
Àìní wọ́n sì gbé mara. Agbọ́n nínú àwọn àgbàlagbà wọ́n nígbà míì àti bàbá alájẹ àgbà àtàwọn ọmọ kéwù wọ́n máa jẹ 001, wọ́n kọ́ jẹ 101, wọ́n jẹ fa ńgbọ̀ yọ padà di 001, wọn ò rí 111, kò pé, kò sóúnjẹ láàárọ̀, kò sí lọ́sàn-án, wọn ò sì gbàwẹ̀, wọn ò rí ni.
Kai.
Alẹ́ nìkan wọn jẹ, wọ́n kọ́ jẹ tàárọ̀, kò ní sí tọ̀sán, alẹ́ ni látara kò sí. Bí o ti wá sí o ta làwọn alájà gbà àtàwọn bàbá ta dákọ̀, bàbá alágége, bàbá àgbàlagbà jì, bàbá àgbàlagbà táwọn gbẹrù lérí wọn ni
Sí.
táwọn gbá lójú rí, àwọn olówó tó gbélé owó tó lé wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Wọn ní níta àmọ́ bí tẹ̀ ti rí àwọn alẹ́ wa sọ̀ká àkọlọ̀ ọmọ bíi àwọn alẹ́ kìá.
La ilaha illallah.
Gbogbo àwọn tẹ́bí ń pa ẹ̀rí wọn lọ́dọ̀ yín ni, àwọn tó ní díẹ̀ ẹ̀rí wọn lọ́dọ̀ yín ni.
Wọ́n kọ́ lé wọn lọ́wọ́.
Àfa yìí kìtìmánì lè fàkìrì, wọ́n gbá ìní mara àtàyà súnà nẹ́sùn àmẹ́kẹ̀gà níyì o títí àwọn èèyàn fún gbà ọlọ́rọ̀ lágbájá.
Ayakallah.
Wọ́n rọrọ̀ gan.
Àwọn lè gbé mara nísìnyí.
Níbo?
Wọ́n bá sáfẹ́rẹ́ fún àwọn tó fèrè kó bẹ́ẹ̀ ni.
Wọn ò ní lórí kó kíni.
Ó dìdí yóò lè ká wọn mọ́lé. Bí wọ́n bá retí tí wọ́n wá. Ẹjẹ́ wí méjì yòókù ká máa lọlé.
Ẹlẹ́kejì, kìtìmánì lè gàdọ̀bì, kéèyàn lè gbé ìbínú mara.
Náà. Kéèyàn ó gbé ìbínú mọ́ra.
La ilaha illallah. Wọ́n ròyìn bá ti tàn bàbá, àwọn bàbá alájà gbà bá ti tẹ̀ wọ́n báṣubàṣu lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run o. Ẹni ó tó wọn ọ̀tẹ̀ wọn.
Bàbá wa tẹ alájà gbà ń tẹ̀kùtẹ̀, bàbá wa dákẹ́, bàbá alágége wà yarí.
Ah.
Bàbá bẹ́ẹ̀, bàbá mi lè tẹ, bàbá mi lè tẹ. Alẹ́ ní gbà ló ti tẹ bàbá. Bàbá ma tó ń maja ń maja ń maja maja. Ṣebí látara ká má tu àwọn ọmọ wa lẹ̀, ká má máa kọ́ wọn níjà ni bàbá fi máa sọ fún àwọn ọmọ kéjọ pé wàlá tamshi fawqal ardi illa tawaddu'a.
فلا تمش فوق الأرض إلا تودعا.
All right.
فكم تحت قوم وهم منك أرفع.
Ẹnìkan gbọ́dọ̀ ní lílẹ̀ kọ́ máa tẹ́lẹ̀ bá hau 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 hau, àfi kọ́ máa ní pẹ̀lẹ́ kẹ́ máa tẹ̀.
ولا تمش فوق الأرض إلا تودعا.
Illa tawaddu'a. Gbogbo ọmọ kéwú jọ náà.
فكم تحت قوم وهم منك أرفع.
Àti ilé ẹ̀kọ́ àti ilé ọ̀ní gbogbo ọjọ́ wọlé gbogbo ọjọ́ sàádà gbọ́dọ̀ tó wà wíwù. Wàlá tamshi fawqal ardi illa ta.
إلا تودعا.
Bẹ́ẹ̀ni.
فكم تحت قوم وهم منك أرفع.
Ọlọ́run bá kí bàbá Lágége. Bàbá Lágége tó kéré fọlájí àgbà, bàbá Alájí àgbà. Àwọn ọmọ tá à ń kọ́ máa tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Ayé tí ń ráyè di wọn.
Wọ́n ti ń yàn wọ́n jẹ.
Wọ́n ti ń yàn wọ́n jẹ.
Ẹ má jẹ wọ́n gbà.
Àbáyé wọ́n ti ń yàn wọ́n jẹ.
Bàbá.
Bàbá wa ní àjẹ àdámọ́ sájà sọ bàbá ìwọ̀n kọ̀ sí ilé ẹ̀dùn àmọ́ wọ́n ti ń tẹ àwọn ẹ̀ báṣubàṣu. Bàbá ń tọ́ kí láwa ṣe ọ̀nà tá a ṣe ń bẹ̀. Kìtìmá ni lẹ́gà lọ́bì.
Bẹ́ẹ̀ ni jàre.
Bàbá alájà gbà gbogbo àwọn afọ àwọn tá a dákọ̀ àtàwọn tá a fẹ́ ló bá wọn máa gbé ìbínú mi.
Wọ́n á máa gbé ìbínú mi.
Hata yasuna nasu annaka rọ́ọ̀dìn. Ayé fún wa suspect bí ah bàbá yìí bínú kèé bínú bàbá kèé bínú kèé bínú. Wọ́n sọ wọ́n di kèé bínú. Káyì.
Kò sí ní tá a ṣe fún wọn, wọn ìbínú.
Àbá yìí bàbá gbogbo ẹ̀ tọ́ba ti ibi tó bá dá àbọ̀ gbẹ̀jẹ́ àbọ̀ gbẹ̀jẹ́ ẹ kéèsì yẹn gidi ni.
Ádàrú ni.
Gbogbo ẹni tí bá ti máa bá bàǹkẹ́ jẹ́ kéèsì yẹn gidi.
Kìí ṣèèyàn gidi.
Àbàbá ní lọrin àbàbá wa gbogbo àwọn àgbàlagbà tajà àlùbáríkà wọn pé bàǹkẹ́ jẹ́.
Wọ́n á máa bùyàn sùúrù ni.
Ẹ sọ tí bàbá ní kẹlẹ́ ọ bàjẹ́ wálé.
Kò sí.
Kò sí. Ọjọ́ kan mo jẹ jákujáku yàrá yàrá.
Níyìn náà,
Alájà kò sì mọ̀ sí ìyà tí mo jẹ o.
kí lẹ ṣe ń jọ̀hún?
Ọlọ́run bá káwọn aláṣẹ mọ́nà kú. Ẹ sá mi torí Ọlọ́run.
Àmín.
À ń bẹ yà yín jọ náà. Alájà àgbà kó bu wa sí. Àwọn bàbá wa sọ̀rọ̀. À ń bẹ ní kíláàsì yìí alájà àgbà bá wa sọ̀rọ̀. Làwọn Kírísítẹ̀nì bá làwọn wọlé. Bàbá yà sí yà yìí. Tá a bẹ lé kí wọ́n bá da tí a gàsí kalẹ̀. Alájà àgbà ní ẹ mú àtàpàkò yín àti ìka ànábì ẹ wá sí bísímìlà ẹ má kéde lẹ o ẹ ṣe bísímìlà ẹ wá táwùdà sí ẹ fi nu ojú yín ẹ ní gbọ̀n kankan mọ́ làbá síbẹ̀ làbá gbọ̀n kan mọ́.
Allah.
Alájà àgbà ní ẹjọ́ wọn máa lọ wọn. Mo ní ká lọ kíni.
Ẹ mọ bí àwa ti wá ni.
Ọjà gbọ́dọ̀ lèmi ti wá.
Lọ́kìnì. Ẹ lọ rú ẹ̀.
Wọ́n lọ tán àwọn ọmọ kan mẹ́ta àjọ burú díẹ̀ lé kí wọn ní dákọ̀ wọn kẹ́ wọ́n fojú bẹ́ẹ̀ wò wọ́n. Ó di ṣọ́ọ̀ṣì ọlọ́jẹ̀. Wọ́n jẹ kíríkìtì yà. Wọn bá kí wa ìgbà àwọn ọmọlé kí wọn lájí kàmọ́rù ní wọ́n ká wọn Kírísítẹ́nì wọ́n ká wọn lápá wọ́n ká wọn lẹ́sẹ̀. Wọ́n bá délé kí wọ́n yọ kejì. Àwọn ni wọ́n lọ sẹ́kí lànà. Sẹ́yìn ní jẹ́wọ́. Àwọn ṣe mọ́nà kú ni bí ó pé èèyàn bá sí mbẹ́ sẹ́yìn láti méjì ọmọ ọjà gbọ́rọ̀.
Yọ wà bẹ́ẹ̀.
Bá jáde bọ̀ wá. Bá jáde wá. Ọ wà ń bẹ̀ mo ní bẹ́ẹ̀ ni sà èmi gan ni lídà. Òní kúrọ̀. Bàbá ní lọ já pankẹ́rẹ́ wa àtàfà sàlùmọ́ ọlọ́mọ sábà kẹ́ wọn. Wọn ò rí pankẹ́rẹ́ wọn ní lọ já parun wa. Mọ jẹ wọn ní káwọn yòókù wọn kà wọn tọ́ra wọn lára yà. Ibẹ̀ tó bá fún un lẹ́gbàá kan yóò sì dákú nínú àwọn táwọn
Ẹ̀yin wá bá wọn jẹ́ ọ̀dà báwọn.
wọ́n bá wọn jẹ.
Àgbáre níyì.
Bàbá àgbàlagbà. Lẹ́yìn tó ọjà wà jẹ́ bọ̀ tó wà báwo jẹ́ bàbá ìwọ̀n níjọ́ náà mi.
Kìtìmánì lè gàdùbí ọmọ àpàbínú mara. Ẹlẹ́kẹta, kìtìmánì ṣìdá, wọ́n gbé àdánwò mọ́ra. Ẹ̀wọ̀n táwọn afọ yẹn ìlú alájà gbàrí lẹ́yìn àgbà àkè kéwò ní kátàbà yálàsà kọ́ra ha táwọn afọ àlè yìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́ra mi bí wọ́n ti lè alájà gbà ló kò lérí pé kájà àwọn ọmọ kéwù kan kàwé àwọn ẹ̀kọ́ sálẹ̀ gàmbá lọ́dọ̀ wọn náà jẹ́ ká.
Níjọ́ náà lọ.
Gbogbo àtọ́lẹ́kùn jọ náà àwọn ọmọdé wọn ní láti lọ́jọ́ òní.
Bẹ́ẹ̀ni.
Amọ̀tán amọ̀lé wọn amọ̀ wọn ní dákun àmà ní dákun.
Àánú àti fọkàn wọn ṣe sàrà.
Àbá yìí.
Bàbá wọn kan wà ó.
Wọ́n wá lé àwọn bàbá méjèèjì, wọ́n lé wọn ní nǹkan. Ebíjọ́ kan wọ́n ní bàbá ẹnu yẹn ọba ọlọ́mọsàfẹ́rí jẹ́nu yìí àmì ká gbọ́ wọ́n ní àyè èyí kọ́fídẹ́nsì lérí tàbí ọba ti sojú rẹ̀ ó pè wọ́n ní.
Ó pè wọ́n ní orí wọn náà gbọ́ ni.
Yes. Wọ́n làwọn bá ká àwọn ọmọ kéwùjọ kan àfa àwọn àfa àlè yìí tán ní àwọn òní gba gbolé yìí láàyè wọ́n á dúró báyìí wọ́n á sì lọ́dọ̀ kejì rẹ̀ sí. Káwọn lẹ́nu wọn lọ́wọ́ ní ọlọ́mọsàfẹ́rí jẹ́nu yìí. Àwọn bẹ́ẹ̀ lọ́jà gbàjẹ́ náà wọ́n bá lẹ̀ wọ́n ní nǹkan. Wọ́n ní láti bí òkè bàbá sì bọ́ lẹ̀.
La ilaha.
Èyí ń bẹ́nu tí bàbá nọ́ọ̀sì láti lè pọ̀.
Subhanallah. Wọ́n pàdé pẹ̀lú Ọlọ́run.
Wọ́n sì gbé àdéhùn mọ́ra. Bàbá Lágége wọ́n máa ń ṣe wáàsí. Wọ́n máa pé ọ̀mẹ́nà lè ba lé àti àtọ̀ ẹ̀ bá àmà tọ̀ ẹ̀ bọ́ yọ ẹ̀ bọ̀ gẹ́yà. Wọ́n máa ṣe wáàsí. Àmà tọ̀ ẹ̀ bọ́ yọ ẹ̀ bọ̀ gẹ́yà. Ikọ̀ fáàrí kọ́. Wọ́n lẹ̀ wọ́n ní nǹkan. Etí ń sin wọ́n nínú náà wọ́n nọ́ọ̀sì bá fẹ́ fi lọ́pọ̀lọ́.
Subhanallah.
Wọ́n sì gbé mọ́ra.
La ilaha illallah.
Kìtìmánù ṣì dà. Wọ́n gbé àdéhùn mọ́ra.
La ilaha.
Kí gbogbo wa yìí hátà yasuna nasu annaka mutanaimu.
Allah.
Hátà yasuna nasu annaka mutanaimu. Lọ́nà kí wọ́n sọ̀sọ̀ ẹ̀ dáa Ọlọ́run kẹ́ àwọn bá Ọlọ́run kẹ́ Nàìjíríà gbà Ọlọ́run kẹ́ lára Ọlọ́run kó nǹkan gidi tì í Ọlọ́run kẹ́ bàbá Lágége ó kó nǹkan gidi tì í nítorí wọ́n rí.
Ẹsẹ̀ díẹ̀.
Àwọn wa kiri àìsànjọ fún wa alọ́jú kò tí ọ̀dà sí wọn. Àwa lẹ́kùn tí ọ̀dà síra wa. Àwa làwọn kan bú lọ́rí láti nìkan. Àwọn náà bú lọ́rí àbáwá náà bú lọ́rí.
Èyí tá a kúra wá ti ju tiwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ní sọ̀kalẹ̀ wá sí.
Táwọn fi lọlé ó ti dá.
Látọ̀rọ̀ kíbi nàṣà. Gbogbo ọmọ kéwù. Látọ̀rọ̀ kíbi nàṣà. Ẹ má sọ ẹnìkan lọ́wọ́ lẹ́sẹ̀.
Kálukú lẹ̀.
Wàlá tattabi atharatihim. La tattabi atharatihim. Ẹ má wá ìdẹ́ nìkan kì. Wàlá taksi. Wàlá taksi sitirahu. Ẹ má tú àṣírí ẹnìkan.
Pèsè bá máa nú àṣírí ẹ̀.
Wàlá tatajassas alayhi. Ẹ má tọpinpin ẹnìkan. Istagil bi nafsika. Kárí wọ́n lọ bí sisi yàrá. Bó jẹ́ náà ti dáa. Wọ́n bá dáa tó bó lè tẹ̀lé sọ́kò sí tó ti dáa fún ọ.
Ẹ̀rọ àwọn bàbá yìí wúre wọ́n sì sọ̀rọ̀ rẹ̀.
Àbáyé wà á sẹ́lẹ̀ oyún bá kálukọ́ lọ tún tiẹ̀ ní ọba kú díẹ̀ ká tó lọ tún ṣe. Ní ọba kù sí lọ tún ṣe. Fasawfa tus'alu an nafsika faqat la an ghayrika. Àbáyé ọ̀sùnmọ́ ara ẹnìkan ni wọ́n bí ọ́ òní bí ọ́ tẹ̀lé mi. Rántí ẹ kálukọ́ rántí ẹ.
رأيت حياة المرء مثل مماته.
Bẹ́ẹ̀ni. Àbáyé àbá ni mo rí sẹ̀mí ọmọ nìyẹn.
رأيت حياة المرء مثل مماته.
Ẹ bá ẹ rí sẹ̀mí ọmọ nìyẹn. Kẹ̀kẹ́ ànábì ìsẹ̀mí ọmọ nìyẹn kò yàtọ̀ fún gbà tí ò sí.
مثل مماته.
Èyẹ ń bẹ láyé bí òkú èyẹ àfáàyí wọn rẹni tí ń bẹ láyé bí òkú.
مثل مماته.
Máa bọ̀.
إذا هو لم يسعد بدنيا ولا دين.
Ariwo kan ṣẹlẹ̀ àti ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Epo Ọlọ́run sì lọ́rùn.
إذا هو لم يسعد بدنيا ولا دين.
Àfáàyí ta ni ọmọ ta ni ń bẹ láyé bí òkú tí ń bẹ láláyè bí òkú lẹni tí ọba sórí ilé ẹ̀sìn.
فكن ناسكا أو فاتكا متنعما وإلا فمت موت الكلاب على هون. تعلمت فعل الخير من غير أهله
Bẹ́ẹ̀ni. All right.
Sọ̀kalẹ̀ náà ọlọ́pàá sí ẹ̀rọ fún àfọwọ́ alẹ́ wa Bukhari ọmọ Musa.
Àmín.
Ẹ̀sán mi dáadáa.
Àmín.
Àfọwọ́ Bukhari ọmọ Musa wọ́n ní jẹjọ àwọn ni wọ́n gba owó tí wọ́n fẹ́ràn gbogbo tí ń sọ̀rọ̀ tó dá yìí.